Níjọ́ Wednesday yẹn náà lọ ti lọ sí ọ̀dọ̀ IPO yẹn. Ìgbà tó lọ, ó ṣàṣọ, ó sọ pé mo ló bẹ́jọ́ dé, báwo ni ẹjọ́, báwo ló ṣe ń lọ? Ó sọ pé à òun wà sure pé inú gutter ni Dogo kú sí. Ìyẹn ọkọ, báwo ló máa yẹ wà sure? Ṣé ẹ ti ṣe investigation ni? Ṣé ẹ ti interrogate anybody? Ó sọ pé ẹ wọn ó ṣì wà lọ́sípítà. Nǹkan tó sọ nìyẹn. Ok, àwọn wo sọ ẹ tí mo suspect kankan wọn fáwọn kan tóun, àwọn tóun mú ni wípé àwọn tó burn church, tó ta ẹran, pẹ́ni tó tẹ̀ ta ẹran. Ó sọ pé ẹni tó ta ẹran fún, ó sọ pé àbúrò Dogo, ìkan lára àwọn àbúrò Dogo lòun ta ẹ̀ ló ta ẹran fún òun, tóun sẹ́ forward owó sí. We want to know the cause of his death because all the things they are telling us is not, we are not buying that.
Ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arábìnrin yìí. Ẹ máa bá mi farabalẹ̀ ní o, kẹ́ ẹ lè rí ọ̀rọ̀ ṣàsọwọ́ nínú tí wọ́n bá ń sọ, nítorí pé ètò tèní, bí mo ṣe sọ fún yín, ó máa ní gbọ́gbọ́n nú. Àwọn ọ̀rọ̀ kọ́ wà tẹ̀yìn fúnra yín máa gbọ́, tẹ́ ẹ máa tún gbé yẹ̀wò. Àmọ́ ẹ má jẹ́ ń gba ọ̀rọ̀ sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ obìnrin yìí náà. Ta lóbìnrin yìí náà? Ìgbésẹ̀ wo ló ti gbé nínú ọ̀rọ̀ yìí ká lè débi tá à ń lọ kó tó di pé ó wá ti ọwọ́ lọ́ọ̀yà bọ̀? Kí wá ní iṣẹ́ tí lọ́ọ̀yà náà ti wá gbé ṣe? Ìrìn wo ni wọ́n ti rìn? Gbogbo ẹ̀ lórí ètò tòní lẹ́ máa gbọ́. Àwọn àṣírí wo ló tẹ̀ tó ti wá tú? Àwọn ọ̀rọ̀ míì wo ló ti fojú léde? Ẹ máa gbọ́ léde lórí ètò yìí. Ẹ farabalẹ̀ o, kẹ̀dẹ̀ máa bá mi like ètò yìí. Ẹ wá máa wá pín sáké, ẹ pín kó dé òkò, kó dọ́wárọ̀gùn àga, kí gbogbo àjọ bomi ọgbọ́n mú ń bẹ̀. Ìyá wa, ẹ gbóhùn sókè látọ̀hún, ẹ já gbọ́ yín.
Ẹ nípa ọ̀rọ̀ Dogo, pé mo mọ Dogo rí pàṣẹ, but ìgbà tó broadcast kinní yẹn lórí Facebook ni mo rí incident yẹn. Tí mo ṣe rí Dogo tó wà lifeless on the floor, tẹ́jẹ̀ ń yọ jáde lágbárí ẹ̀, tó ń yọ nímú, tó ń yọ lójú, tó ń yọ ní gbogbo ẹ̀, ah, mo sọ pé léyìí soakaway fall. Even gan tó bá jẹ́ story building, téèyàn bá ṣubú látòrí story building bíi mẹ́ta gan tó ga, èèyàn lè, ẹ̀jẹ̀ lè má jáde nímú, lójú, lẹ́nu bẹ́ẹ̀ yẹn. Ah.
Ìyá, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná. Ṣe rí, for security reasons, fún nítorí ààbò àti ìṣọ́, a ò ní ṣe àfihàn ojú wọn o. Ó di eyín, ohun ẹnu wọn lásán òun náà lẹ máa máa gbọ́. Àmọ́ gbogbo ohun tẹ́ ẹ bá ń gbọ́ ń bẹ̀, ẹ máa bá mi ta kókó tẹ̀síwájú.
So ìgbà tí mo dẹ̀ rí pé Mr Makinde lọ gbé kinní yẹn, mo send wọn ní message pé how far nípa Dogo, kó jẹ́ ká mọ̀ tó ṣe ń lọ. Mo rí pé wọ́n fèsì. Mo pè wọ́n lórí phone, but tí mo ṣe bá wọn sọ̀rọ̀, mo mọ̀ pé there is something happening, pé wọ́n ti fẹ́ máa kó wọn láyà jẹ or something, wọ́n ń dẹ́rù bà wọ́n. So from the comment section of the video tí Mr Makinde post, mo rí táwọn kan sọ, tó ń comment pé, "Ah, this thing happen in my area is kíní kan." Mo DM wọn, mo bá wọn sọ̀rọ̀ pé ṣọ́mọ family Dogo kọ́ fún mi nọ́mbà. At the end of the day, nínú àwọn tí mo bá sọ̀rọ̀, mo rẹ́ nìkan tó fún mi nọ́mbà Peter, which is neighbor to Dogo. Mo ṣáà bá sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ sí case yìí. Peter yẹn, ó jẹ́ Haúsá náà, but ó sọ pé òun pẹ̀lú Dogo yẹn, àwọn jọ múra wọn, wọn lè mọ̀ pé àwọn ò ń ṣe family, but neighbor ni wọ́n bá, but they are the same Hausa Christian per se. So ó ṣàsọ fún mi pé, ah, the last time tóun máa gbọ́rọ̀ Dogo mọ́ lẹ́yìn lẹ́nu Paul ni, which is àbúrò Dogo tó jẹ́ cousin ló jẹ́ sí Dogo, which is Paul, pé ọlọ́pàá sọ fún pé kó máa lọ mú owó autopsy wá, pé ó dẹ̀ sọ fún ọlọ́pàá yẹn pé, à, òun ò náwó autopsy o, pé ṣe báwọn church lè kó sanwó. So ibẹ̀ ni wọ́n sọ̀rọ̀ mọ́ àtijọ́ yẹn. Ọlọ́pàá yóò dẹ̀ tí pè fún any update. Mo á kó fún mi nọ́mbà Paul yẹn kí n bá sọ̀rọ̀ fúnra rẹ̀ fúnra mi. Ó ṣáà fún mi, mo ṣáà bá Paul sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, ṣẹ̀ṣì nídìí justice àbí kí ló ń ṣẹlẹ̀ gangan sí case? Ó ṣáà sọ fún mi pé òun nìkan náà ni, pé because òun nìkan náà lòun wà ní area, Tóun já lamba sọ́tún, já lamba sósì, pé òun ọlọ́pàá yẹn lẹ̀ tí pé òun fún update. Owó autopsy ló ń béèrè lọ́wọ́ òun, pé kóun lọ wá owó autopsy wá. Òun dẹ̀ sọ pé òun ò ní o, níbo lòun ti fẹ́ rí, pé kí àwọn church èèyàn, church wọn lèèyàn kú sí, pé àwọn ni kó sanwó, pé òun kọ́ lòun máa lọ máa wówó autopsy wá. Mo máa pé okay, tó bá pọ́ fẹ́ justice, èmi máa connect ẹ̀ mọ́ media guy kan tó máa fún ní human rights activist ní Nàìjíríà tó máa bá jà fún justice if it is truly they killed him. So mo ṣáà fún un ní nọ́mbà media guy yẹn. Ìyẹn ṣáà bá sọ̀rọ̀ pé okay, kó pe ọlọ́pàá yẹn, èlò lówó autopsy, kó jẹ́ ká gbọ́. Gbà tó pọ́ ọlọ́pàá yẹn pé èlò lówó autopsy ọjọ́ yẹn tó sọ fóun o, pé òun fẹ́ máa lọ wá owó lẹ̀ fún autopsy. Ọlọ́pàá yẹn wá kó má worry mọ́, pé but kó wá sí station lọ́jọ́ kejì. Ìgbà tó máa lọ sí station lọ́jọ́ kejì, ọlọ́pàá fún ní ìwé. Ìwé yẹn túmọ̀ sí wípé ó fẹ́ ṣe autopsy, family Dogo fẹ́ ṣe autopsy lórí Dogo, pé kó sign ni. So nǹkan tó sign, ọlọ́pàá yẹn kó má worry nípa owó, kó àwọn máa ṣe autopsy yẹn, but ìjọ́ táwọn bá fẹ́ ṣe, àwọn máa jẹ́ kó mọ̀ láti lè present láti ṣe autopsy yẹn. So from there, media guy yẹn ó mú lọ sọ́dọ̀ lọ́ọ̀yà ní Ìkẹjà. Ó ṣàsọ gbogbo ẹjọ́ tí gbogbo ẹ̀ ṣe jẹ́ fún lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà yẹn ṣàsọ fún un pé kó lọ mú lẹ́tà wá lọ́jọ́ kejì, pé kó mú wá, òun máa take matter yẹn up. So ìgbà tí Paul lọlé, ó ṣàlọ́kọ lẹ́tà pé this lawyer, Barrister Ogunlana, will be acting as our lawyer now, kíní kan kíní kan. Gbà wo ó ṣà draft lẹ́tà yẹn, ó ṣàlọ́ mú fún lọ́ọ̀yà yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni lọ́ọ̀yà yẹn ti pe IPO ìyẹn pé, "Okay, I'm in charge of this case now, please, I want to see you."
Tó obìnrin tí ẹ̀ ń gbọ́ ohùn ẹ̀ yìí tó wà lórí ètò pẹ̀lú wa yìí, ẹ̀hún àwọn gangan ni wọ́n gbé lọ́ọ̀yà fún ẹbí àwọn Dogo. Fẹ́yìn tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohùn wọn lẹ̀dẹ̀ ń gbọ́ yẹn. Ìdí tá a ṣe tó ṣe rí bẹ́ẹ̀ náà ni pé fún ààbò àti ìṣọ́ ẹ̀hún, èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ ara ẹ̀. Ohun tí wọ́n fẹ́ sọ yìí, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ńlá ni. Ìyẹn la ṣe wò kó dáa. Àwọn náà tẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé àtọ́jú àwọn ẹ̀hún, àwọn ò fẹ́ kí ohun àwọn faramọ́. Ẹ tẹ̀síwájú.
Níjọ́ Wednesday yẹn náà lọ ti lọ sí ọ̀dọ̀ IPO yẹn. Ìgbà tó lọ, ó ṣàṣọ, ó sọ pé mo ló bẹ́jọ́ dé, báwo ni ẹjọ́, báwo ló ṣe ń lọ? Ó sọ pé òun wà sure pé inú gutter ni Dogo kú sí. Ìyẹn ọkọ, báwo ló máa yẹ wà sure? Ṣé ẹ ti ṣe investigation ni? Ṣé ẹ ti interrogate anybody? Ó sọ pé ẹ wọn ó ṣì wà lọ́sípítà. Nǹkan tó sọ nìyẹn. Ok, àwọn wo sọ ẹ tí mo suspect kankan wọn fáwọn kan tóun, àwọn tóun mú ni wípé àwọn tó burn church, tó ta ẹran, pẹ́ni tó tẹ̀ ta ẹran. Ó sọ pé ẹni tó ta ẹran fún, ó sọ pé àbúrò Dogo, ìkan lára àwọn àbúrò Dogo lòun ta ẹ̀ ló ta ẹran fún òun, tóun sẹ́ forward owó sí i. Àbúrò Dogo dẹ̀ sọ fún pé òun ò mọ̀ nípa ẹ̀, pé kí lorúkọ ẹni tó send owó sí. Ó ṣàní orúkọ ẹni tó transfer sí, já owó orúkọ ẹni yẹn. So pé kò sí family àwọn kọ̀ọ̀kan tó transfer ẹni owó sí o. So ó ṣàṣọ pé tóun bá fẹ́ ṣe autopsy, òun máa pè wọ́n. So ìgbà tó di lánàá, lọ́ọ̀yà yẹn lọ sí scene yẹn, ó ṣáà explain, ó analyse nǹkan tó rí, everything. So ó analyse everything torí ó gbé ladder sí pé báwo ni flap máa ṣe rí báyìí, tẹ máa sọ pé èèyàn gbé ladder sínú ẹ̀ tó dẹ̀ tún wọnú ẹ̀, báwo ló ṣe possible? Báwo làyè yẹn ṣe máa gba ladder ńlá yìí àti òun papọ̀ nínú kínní? Oh, because gbogbo fídíò tí àwọn tí mo rí lọ́dọ̀ yín nípa assistant pastor àti pastor tí ibi tó ti ń sọ̀rọ̀, mo send díẹ̀ sí wọn. Ó ṣe analyse ẹ̀ pé báwo ni ẹ sọ pé ó drown? Tí èèyàn bá drown gan, ṣó máa forí gbá ni? Ṣèbí èèyàn máa ń jì wọlé ní tó bá ti drown. Inú omi wo lèèyàn fẹ́ fi ti drown? Omi tí ò dé ìlàjì pa igi tó tì bọ̀ as at the time tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, omi yẹn ò débì kankan. Ẹni tó dẹ̀ ga ẹ̀ dẹ̀ sọ pé ó drown. Tí èèyàn bá drown, báwo ni ẹ̀jẹ̀ ṣe máa yọ ní parí lágbárí, lẹ́yìn ẹ̀, nípàkọ́, ní ojú mọ́ ẹnu mọ́ gbogbo ẹ̀? Nǹkan tó ṣe wá ní kàyéfì nìyẹn o.
So lọ́ọ̀yà ó sọ pé àwọn máa kọ lẹ́tà sí IPO Gafar pé we want to do our own independent autopsy pẹ̀lú government, ọjọ́ máa ṣe papọ̀ together ni. Táwọn church náà bá fẹ́ pe pathologist, ó wà right káwọn church náà kọ́ pe pathologist wọn wá, kí everybody rí nǹkan tí wọ́n ṣe, kó má di pé wọ́n máa lọ da ọwọ́ rú. So we want to invite our own pathologist kí wọ́n jọ ṣe kinní yẹn pẹ̀lú tí ìjọba, pé ok, nǹkan ta rí rèé, nǹkan ta rí rèé, tí o kò ní sí pé ẹnìkan wà cheated by the side. So ibi tá a fi ẹnu kò sí nìyẹn. IPO sọ pé tóun bá fẹ́ ṣe autopsy, òun máa pe family Dogo. So lawyer máa write ẹ̀ maybe ọ̀la, which is Monday, pé we are interested to invite our own pathologist to do the autopsy too with the government official tó máa ṣe with the government pathologist tó máa ṣe pathologist yẹn, tó máa ṣe pathology, forensic pathology lórí corpse yẹn. So mo ṣáà béèrè lọ́wọ́ Paul pé ìgbà tó check ẹ̀yà ara kínní yẹn ní police station, ṣé ẹ̀yà ara ẹ̀ pé? Ó sọ pé ojú nìkan làwọn lè check tẹ́jẹ̀ tí ń yọ yẹn, pé but ẹnu yẹn òun try láti là á, òun ò rí là, bó ti padé pa láti wò bóyá àwọn yẹn wà ń bẹ̀, pé but ó kó òun fi stylishly òun sáré touch, òun jẹ́ káwọn ọlọ́pàá yẹn mọ̀ òun sáré touch ẹ̀ mọ́ wọn pé àwọn ọlọ́pàá lè jẹ́ lọ́wọ́ ọ̀nà kó má touch, tó bá sọ pé kó ṣí fún ẹ gan, máa ṣí pé kò wò ó. Mo ṣáà pé since tó yẹ pé ò tẹ̀ tí check okó ẹ̀, ò dẹ̀ tí check ẹnu ẹ̀, pé ó sọ pé ẹnu ẹ̀ ti dì pa, tó bá ti dọ́jọ́ autopsy, kò sọ fún àwọn dókítà tó wà ń bẹ̀, wọ́n á fún ó ní kẹ́míkà kan tó máa fi sí wọn lẹ́nu ẹni tó bá kú, tó bá fẹ́ check ẹnu ẹ̀, tó máa fi là á, kó sọ fún wọn, wọ́n á jẹ́ kó rí okó ẹ̀ náà. Ìhòòhò ló máa ṣe autopsy fún wọn, so you will be able to see the private parts if there's anything wrong with it. So ibi tá a wà nìyẹn. We want to know the cause of his death because all the things they are telling us is not, we are not buying that. I'm a health professional, so I'm not buying that story at all, because for somebody to call to kó tó lè ṣe bleeding jáde, ó máa ní iye eye tó máa jábọ́, àti wípé Dogo profession plumber veteran ni, àwọn kò tí ń ṣe for years. Peter àti Paul tó jẹ́ àbúrò rẹ̀ ní láti máa sọ fún mi pé gbogbo ibi táwọn tẹ̀lé lọ, kò kó sínú soakaway rí. Pumping machine lọ pé ó máa ń lò, tó máa fi pipe tó máa fi máa fa omi yẹn jáde lọ sí ibi tó bá fẹ́ fa omi yẹn lọ, ibi tó bá fẹ́ fa omi yẹn lọ. Bẹ́ẹ̀ ni pé kẹ́ sọ pé àwọn tó ń kó ìgbẹ́ ṣáláńgá, wọ́n máa kó sínú soakaway láti máa kó, ṣe pipe lọ́ máa kó sílẹ̀ lọ́dẹ̀ máa fa kíní yẹn lọ síbi tó bá fẹ́ fà lọ. So Peter àti Paul sọ pé látijọ́ táwọn ti bá ń ṣiṣẹ́ yẹn, kò kó sínú soakaway. Pumping machine ló máa lò, tó lè máa fi pipe yẹn tó lè máa fà jáde. Kíní ni pé tó bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ yẹn, ó máa ń lo kerosene, ó máa da kerosene àti carbide, ó máa dà sínú kíní yẹn, so kíní yìí ò ní lè máa rùn, àwọn ìgbẹ́ yẹn kò ní lè máa rùn kó tó di pé ó lo pumping machine. Pé nígbà táwọn dẹ̀ dé ibẹ̀ lọ́jọ́ yẹn tó sọ pé ó kú, kò tẹ̀ tí ì ṣiṣẹ́ kankan, kò tí ì lose pumping machine yẹn rárá rárá rárá, kò tí ì fi ṣiṣẹ́, ó sì dé pa síbẹ̀ ni. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí Dógò yìí tó máa ṣẹlẹ̀, ó sì dé pa ni síbẹ̀ ni. So nǹkan tó ń fún wa ní kàyéfì nìyẹn. So autopsy ta fẹ́ ṣe ló máa tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn sí wa. Autopsy á tàn mọ́lẹ̀ sí tí wọ́n bá da ọwọ́ rú. Àdúrà mi ni wípé kó gbà ká gbé independent pathologist wa wọlé, kó jẹ́ kó kọ́ mi, kóun náà ṣe, kó jọ ṣe papọ̀. Nǹkan tá à ń gbàdúrà nìyẹn, because àwọn ọlọ́pàá Nàìjíríà kọ́ ló ń ṣàánú wa ni. So ibi tá a bọ́rọ̀ dé nìyẹn.
Tó ìyá mi, ẹ mà ṣe o, Ọlọ́run ní gbóhùn ẹnu yín. Gbogbo ẹ̀yin aráalé, ẹni tí mo ṣe lálàyé fún yín wípé ó gba lọ́ọ̀yà fún àwọn ẹbí Dógó, àwọn lẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn tán yẹn o.